Káalẹ́ o, good evening. Good evening. Let me see if you are going to join me. And let me see if I can share so that people can come. Let me first of all see if you can hear me. I'm not going to be long here, so I will start soon. Please help me share as you're joining me. Let's talk about Wonuola Oyebode, aka Ask Asake Talk Show. Ẹ jẹ́ àwọn bóyá ẹ̀ ń gbọ́ mi. If you are going to join me, Asake Talk Show. Okay. Jẹ́ ń lówó ẹ̀. Ẹ̀ ń gbọ́ mi. Because the last video I did, people could not hear me. So help me share, guys, and come in. I'm going to start, and people who will watch later can just go back to the beginning and watch, because I don't want it to be too long. People get bored easily when you start a show and you are busy talking, talking, talking before you go straight into the point. So this one, I'm going to go straight into the point. Or I'm go straight to the point. So, má jẹ́ n rébọn torí Wọnú ló máa ń rébọn. You see me, eh? Call me the explainer. The kí la fẹ́ pè mí yẹn náà? The light thrower into confusing things on this Facebook. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ báyìí. Again, my own people, I'm going to go into Yoruba mode. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, táwuyewuye bá ti ń lọ, there are tendencies, people, especially people on this our cyberspace, they have the tendency to lie and to twist the truth, because most of them are like this one Ọlátẹ̀wòjọ́ yìí, onírọ́. So I am here tonight to throw a little bit of light. And again, just like I did for Infinity, David Infinity, aka Debayo Classical, the last show I did, something triggered me to come and do the show. I've been hearing all sorts about Wonuola. I even called in on Bukky Jesse's show, but alẹ́ tí mo wá rí clip kan táǹtí kan lórí TikTok, àǹtí ẹ̀ kan náà, àwọn àǹtí ẹ̀, I'm going to play that show here now. Ìkan náà àwọn àǹtí ẹ̀, the woman was genuinely worried about Wọnú. Bóyá ó dẹ̀ fi ṣàbòsí ni, I don't know, but the way the woman spoke, mo rí pé woman yẹn, ó dà pé kò mọ Wọnú, kò mọ nǹkan tí Wọnú ń ṣe. According to what the woman said, ó ní àwọn máa ń ṣọ́ Wọnú nígbà tí Wọnú kọ́kọ́ máa ń jáde ṣe educational show. And by the way, Wọnú has never done any educational show. Wọnú ò ṣe educational show kankan. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Wọnú ń sìn, karma ni. Ṣe mo wáyé tí mo ṣe sọ pé karma ni? Karma ni in the sense that pé ó ti lọ join City Boys. In fact, irú èèyàn wo lẹ máa feel pé Wọnú jẹ́ to go and join City Boys? Ẹ wá dúró ìyà tó ń jẹ àwọn ará Nàìjíríà. Wọnú ò lè sọ pé òun ò mọ̀ o. Ó lọ join City Boys. Gbogbo ẹ̀ náà, ọgbọ́n olè ni, ọgbọ́n kó bá lè fún lówó ni, ọgbọ́n kó bá lè jalè, then kó bá lè ráwọn ọkọ ọlọ́kan bá sùn bẹ́ẹ̀. Èmi á bá yín throw light into Wọnú's atrocities lórí Facebook yìí. Ṣe rí Wọnú, ó jẹ́ ọmọ kan tó jẹ́ pé ìka èèyàn ni. And again, ẹ jẹ́ kí n ṣe disclaimer kan. Everything tí mò ń ṣe mí báyìí lálẹ́, èmi ló wù mí lọ́kàn ara mi láti ṣe. Mi ò ṣe eléyìí láti support anybody, mi ì dẹ̀ ṣe speaker for anybody. Ẹ̀yin náà mọ̀, òótọ́ ọ̀rọ̀ lè máa ń sọ bí báyìí. Nǹkan tí má ti sọ fún yín bí kẹgbà pé òótọ́ ni. Alẹ́ máa sọ àwọn nǹkan tí Wọnú ṣe tó fi gbé Wọnú débi tó dé yìí. Then máa wá fún yín ní insight of ọ̀rọ̀ òun àti Wọlé Adégbénró using my own experience with Wọlé. Màá sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Then kí n tó jáde lálẹ́, mo ti pe another person náà tí Wọlé ń ṣe something similar sí Wọnú tó ń ṣe fún. Mo ti gba permission lọ́wọ́ girl yẹn wípé ọ̀rọ̀ tó sọ fún mi ń pàwọ́ àti Wọlé, ṣé mo lè sọ lórí show mi? Mo fẹ́ ṣe show ní mind mi ní dárúkọ ẹ̀. Ó dẹ̀ ní tí màá ti dárúkọ òun kí n sọ ní tó bá wá bá òun, òun á sọ fún òun. Kò tẹ̀lé wá bá òun pé òun ti block ẹ̀. So máa sọ̀rọ̀ ẹni yẹn náà, but mi kàn ní sọ fún yín ẹni tẹ́ni yẹn jẹ́, because mo gbọ́ lálẹ́ yìí lórí show jókòó pé kí Vivian jọ kó consider Wọlé no. Even though èmi àti Vivian àti a sọ̀rọ̀, Vivian is not a nice person either. Gbogbo wọn, the same thing ní gbogbo wọn. Ọlọ́run, I'm telling you the truth. In fact, mo lè sọ fún yín pé mi ì fi gbé jókòó mọ́ra. Mo lè sọ fún yín pé jókòó, at least you know jókòó, jókòó òfin rẹ̀ bò.
Jókòó is still a little bit straightforward ju gbogbo wọn lọ. Ìkà ní gbogbo wọn. Ìkà, majority of them, ìkà ni wọn. Èmi dẹ̀ náà máa fún yín ní insight wọn bí báyìí. So èyí tí Jókòó ń sọ yẹn, má sọ bẹ́ẹ̀. Ìkà ni Wọlé Adégbènrò. Nǹkan tí Wọlé Adégbènrò ṣe pẹ̀lú èmi, tó dẹ̀ ṣe pẹ̀lú another girl, tí mo dẹ̀ gbọ́ pé ó ṣe bẹ́ẹ̀ pẹ̀lú several women nínú ewé. Wọlé lè pa Vivian, kò ṣe pé ó máa fọ̀bẹ pa, but tó bá fẹ́, ó lè ṣèkà fún un. Wọlé tó jẹ́ pé a máa video call obìnrin, Vivian á dẹ̀ máa sùn, á dẹ̀ máa fi Vivian hàn wọ́n báyìí pé kó wo Vivian òun rèé lẹ́gbẹ̀ẹ́ òun yìí. Ìyẹn lẹni kó lọ fẹ́, kó má fẹ́ o, kó má fẹ́. Mi ì ṣe lè láti support Vivian. Vivian náà, like I said, kò ń ṣe èèyàn tó dáa, because mi ì ṣẹ́, mi ì rò ẹ́, torí mo bá Dorcas jà ló gbèjà Dorcas, ṣebí Dorcas náà padà wá tẹ̀sí ẹ lójú. Anyway, we'll get to Vivian later. Wọnú la fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Ṣẹ́rí Wọnú Oyèbọ̀dé, aka Ask Actakesh Talk Show, ojú ẹ̀rí kó tó lu Mounjaro. Ìgbà tó lu Mounjaro tán lẹ̀ ń wò lẹ́yìn yìí, ibi tó burú dé, ibi tó jẹ́yàn burúkú dé. Wọnú lo Mounjaro fi lose weight, ó dẹ̀ ń parọ́ pé tíì lòun lò kó bàa lè rí tíì yẹn ta. Ọpẹ́lọpẹ́ Inspector Láyọ̀ tó kó síta bí ọmọjọ́ 8. Mounjaro ló lò. Bó ṣe rí tẹ́lẹ̀ lẹ́ ń wò lókè yìí, bó ṣe rí ń sìn lélẹ̀. Fake lawyer tó pè náà ló jẹ́. Orí ibì kan náà ní gbogbo wa ti máa ń ṣe shopping. Ibẹ̀ mo ti ṣe gbogbo shopping picture yìí. So my comment is closed kẹ̀. How? Ah, òótọ́ mà ní kó máa hàn lóòótọ́. How will I open it? Let me put this. No, it's not closed. This is me commenting here. No. Is it closed? Oh, maybe I'll need to go and come back. Oh. No, comment is not closed. I've seen somebody's comment. Who else is not able to comment? Let me put this on silent. Torí bó ṣe ń wọlé yẹn. Who else is not able to comment? Can somebody please comment? Kó má jẹ́ pé maybe I've not unblocked you. No, àwọn èèyàn ló ń comment yìí. Joy Zacchaeus, the only ọmọ ayé tí ò kí ń bú mi. How now? How are you? That's why you are here. People are here. Oh. Maybe I've not unblocked you. Let me see. Let me try and find you. Mi rí. Gbé profile mi wọlé. Let me know the profile you're using. No, people are commenting. I think it's you that can't comment. Gbé profile mi wọlé. People are commenting. So, you see this girl, eh? This girl you're looking at. Tonight, I'm going to tell you about what she did to me. I'm going to tell you about what she did to Abimbola Shonde. I'm going to tell you about what she did to Kemi Elewagoyin. I'm going to tell you about what she did to Faith Okundaye. I'm going to tell you what she did to Queen Naomi, Ojaja's wife, and Timileyin, Abike's son. Now, I'm not Abike's speaker. I'm not speaking for Abike. When I'm speaking about Timileyin, I have the right to talk about him because it's what is on our internet space. And I like it when you chat. Thank you. Thank you, Joyce. I even see you on my post. So I'm talking as a mother, and I've always been on this. So regardless of what is happening with me and Abike, I am supporting Timileyin with my full chest because I am a mother of three boys. And like Abike, I single-handedly raised my boys. And I will not want anybody to give my children mental health issues. Ìkà tí Wọnú fẹ́ ṣe fún ọmọ yẹn, ìkà tó fẹ́ ṣe fún Tìmílẹ́yìn, Ọlọ́run ò gbà fún mi. Gbà mí tí ẹ rántí fi picture, ah, God of mercy, picture yẹn gangan ni mo fẹ́ lò. Oh, mi rò pé mo lè rí mọ́. Mo ti go live, màá bá yín post ẹ̀. Oh, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ láyọ̀, ẹ lè má rí, but lórí wall mi, picture tí mo blog pé mo ń bọ̀ àsọ̀rọ̀ ẹ̀, community service tó gbà nípa Tìmílẹ́yìn, òun ni mo gbé yẹn. Ṣẹ́rí tó ṣe fún Tìmílẹ́yìn, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. Ṣẹ́rí Wọnúọlá, ìkà ni. Again, èmi àtàbíkẹ́ ò rẹ́ àwa in good terms, but this is not about Abike. This is about even when I was in good terms pẹ̀lú àwọn ọmọ ayé, mo máa ń sọ, tó bá yẹ pé Àbíkẹ́ ló parọ́ mọ́ pé ó jí £20 nínú ilé òun, mo lè má dá sí i. Fracas náà jọ ń ṣe fúnra wọn ni.
I've always maintained that stand and I'm still on it. But èmi ò kì í ṣèyàn tó jẹ́ pé just because I'm not in good terms with somebody, I will now see what is wrong, màá wá sọ pé yẹn ó ń pẹ́. No, kò pẹ́. Ìyá ni mí, abiyamọ ni mí. I am now a grandmother, and like Abike, like I said, I raised my children single-handedly. So mi wá ní ṣe gbogbo wàhálà yẹn tán kí ọ̀kan wá lọ fi narrative sórí internet tí kò ní kúrò. Àwọn ó ti gbé lọ sí court sí, wọ́n ti gba judgement. Bó ṣe fẹ́ sọ fún mi pé gbogbo èèyàn tó ti fetí gbọ́ pọ́mọ yẹn jí £20, gbogbo wọn náà lọ padà wá gbọ́ pé ó ti jìyà iṣẹ́. Ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sínsìn, karma ni. Ọlọ́run ti rí wípé èṣù, Ọlọ́run ń ṣèkà, èṣù ti rí wípé ó wá fẹ́ máa jàǹfààní ní City Boys, ní City Boys, ní eléyìí. Ọlọ́run wá gbé gbogbo atrocities ẹ̀ síta. Irú ẹ̀ náà ní Nẹ́yẹ Wúlíṣì. Irú ẹ̀ ní nígbà tóun náà fẹ́ di Nẹ́yẹ, ẹ̀ rí pé Ọlọ́run yẹ̀yẹ́ ẹ̀ tó lọ joyè Nàìjíríà. Bó ṣe joyè tán báyìí, lọ tì mọ́ prison. Wọ́n ti mọ́ kìíní, wọ́n ti mọ́ kejì, wọ́n ti mọ́ kẹta. So bó náà ṣe máa ṣe fún gbogbo wọn lélẹ́yìí. Wọnúọlá, gbogbo yín lẹ mọ̀ history. Ẹ̀yin tẹ wà ń bí tẹ mọ̀ ń pa òun àti Tìmílẹ́yìn, lẹ mọ̀ history bóun àtàbíkẹ́ ṣe bẹ̀rẹ̀. Ó wá tọrọ owó lọ́wọ́ wọn ni, tọba donate owó. Bó tọrọ ní òun báwọn lọ gbé case ẹ̀ ni, but at least wọ́n ṣàgbowó fún un, wọ́n gbowó fún un. Ó join team wọn, ó sin ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ kú. Her daughter died sadly. May that girl's soul rest in peace. I also can never blog her daughter or talk ill about her daughter, because tèmi náà bá ní tí mo lè fi mọ́mọ yẹn padà wá sílé ayé, regardless of how terrible her mother is, màá ní kọ́lọ́hún ṣe, but kò possible. Ó ti lọ, ó ti lọ. Nígbà tọmọ yẹn kú, tí wọ́n gbowó fún, tí wọ́n bá sin ọmọ ẹ̀, ẹ̀yin náà ti mọ̀ ọ̀rọ̀ bọ́rọ̀ bíbá ẹ̀ ṣe rí. Ìjà ṣẹlẹ̀ láàrin wọn. I'm not gonna bore you guys with the details. In order to be wicked, and this is Wọnúọlá's pattern, tí Wọnúọlá bá ti ń bá ẹ jà, kò ní bá ìwọ nìkan jà. Àwọn gbogbo ohun tó bá surround ẹ, òun ò dé ń ja ìjà búmibú ẹ, ìjà tó bá lè kú kúkú ni. Nǹkan tí Wọnúọlá fẹ́ ṣe fún ọmọ yẹn òun ni pé ó fẹ́ fi narrative yẹn sílẹ̀ lórí internet wípé ọmọ Àbíkẹ́ Tìmílẹ́yìn Adéoyè ó jí £20. Ọmọ yẹn was like 6 years old nígbà yẹn. Ọmọ kékeré lọmọ yẹn. Tọmọ yẹn bá rí £20 ní time gbà yẹn, tó bá mú dání gan, mo ṣọ́ọ̀pù máa yá ni tí ìyẹn ò bá gbà lọ́wọ́ ẹ̀. Ó wá ń pe ọmọ yẹn lólè, á jáde, á pe ọmọ. Kí dẹ̀ ló fà á? Ó ti kọ́kọ́ ń pe ọmọ yẹn lólè tẹ́lẹ̀ kó tó sá lọ lórí internet. Ó ti kọ́kọ́ ń pe ọmọ yẹn ta lélẹ̀, mò ń bọ̀. Ó ti kọ́kọ́ ń pe ọmọ yẹn lólè tẹ́lẹ̀. Ẹ jẹ́ ń gbé kinní sí silence, àwọn èèyàn message mi. Ó ti kọ́kọ́ pe ọmọ yẹn lólè, ó wá sá lọ. Lẹ́yìn tó sá lọ yẹn ló lọ bímọ méjì. Wọ́n ti jà nígbà tó bá gbowó tó sin ọmọ ẹ̀, ó sá lọ for some time. So nígbà tó sá lọ yẹn, she never left fracas. Ó wá ń claim wípé àwọn fake profile ń blog òun ló fi padà wá. Ó ní òun ṣe educational show. Ó ní bóun ṣe ṣe educational show yẹn, ó ní àwọn fake profile ń blog òun. Fake profile yẹn ló ń complain tó fi bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú Àbíkẹ́ again. Nígbà tó máa bẹ̀rẹ̀ ìjà, Tìmílẹ́yìn ló gbé. Tìmílẹ́yìn, ìyá olè, olè ọmọ. Ṣe rí pé Àbíkẹ́ ló ń bàjà, but Tìmílẹ́yìn ló ń fẹ́ gbaná. Ó fẹ́ fún ọmọ yẹn ní mental health issues, ó fẹ́ bà record ọmọ yẹn jẹ́. Gbogbo ìyà tẹ́rí tí Wọnúọlá ń jẹ lẹ́nìí lórí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ ọmọ yẹn, mo sọ pé ó jẹ́ 50% ńbẹ̀. Kí tó wá lọ sórí Abímbọ́lá Ṣòǹdé. Abímbọ́lá Ṣòǹdé, ẹ̀ṣẹ̀ wo nìyẹn ṣẹ̀? Ìyẹn gbá advert fún Sọjí ló tán. Ẹ̀ṣẹ̀ tí Abímbọ́lá Ṣòǹdé ṣẹ̀ nìyẹn. Nígbà tóun àti Sọjí bẹ̀rẹ̀ ìjà, ó mú ẹgba, ó fi nà èmi, ó fi nà Kẹ́mi Ẹlẹ́wàgàn, ó rẹ̀ fi nà Abímbọ́lá Ṣòǹdé. But Abímbọ́lá Ṣòǹdé ló worst jù. Tẹ́ bá rántí gbà yẹn, èmi ṣe ṣégè mẹ́wàá fún ẹ̀yin náà mọ̀ pé mi ò kí ń gbọ́, mi kì í gbà. Máa lọ gbé picture Láńrè Tẹríba, máa gbé picture tèmi, máa já àmọ́ papọ̀, máa kí àwọn èèyàn happy Sunday. Mi ìbá Láńrè Tẹríba sọ̀rọ̀ rí láyé mi, mi ìmọ̀ rí, but because I had to give her back her own coin. Nígbà yẹn, Kẹ́mi Ẹlẹ́wàgàn yẹn was still a little bit shy. Ìyẹn ṣàbọ̀ tó báyìí tí ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún yín rí, ó máa jẹ́ kí n bọ. Èmi ti jẹ blogging many times, so mo ti kànràn mọ́ lọ́rùn. Èmi náà deal pẹ̀lú ẹ̀. Abímbọ́lá never uttered a word. Mo yìí ń bọ̀ lórí Abímbọ́lá o. I am trying to tell you all her atrocities on this social media, things she has done to people. Ní ọmọ burúkú tẹ̀ ń wojú ẹ̀ yìí, ọmọ ex-convict, ọmọ community service girl yìí, ó wá máa ń parọ́ mọ́mọ́ yẹn tó bá ti ṣe ṣó, ìyá olè, ìyá olè. Even though èmi ò ń ṣe fan Àbíkẹ́, mi ìfi bẹ́ẹ̀ gbàtà Àbíkẹ́, ẹ̀yin náà mọ̀ mí ń parọ́.
But tó bá ti ń pè ọmọ yẹn lólè báyìí, ọkàn mi máa ṣe wáì. Màmá wò pé destiny mi àbí lẹ́ẹ̀kan mi àbí ik mi ló ń pè lólè, ló ń pè ọ̀tá wọn lólè, lọ́mọ tí ò jalè. Wọnọlá burú débi pé nígbà kan tí wọ́n arrest ẹ̀ lọ́jọ́ birthday Àbíkẹ́, fọlọ́pàá gbé e. Gbogbo wa báyìí la fetí ara wa gbọ́ tí Àbíkẹ́ ń sọ fún ọmọ ẹ̀ nínú ilé wípé they've arrested that lady. Tìmílẹ́yìn ní, "But you said today is her birthday." Àbíkẹ́ ní, "Yes." "Ah, Mom, Mom, it's her birthday. Allow her to enjoy her birthday." Ọwọ́ ìyá ẹ̀ bọ́, ìyá ẹ̀ dákẹ́, kò lè sọ̀rọ̀. Gbogbo èrò ọkàn mi ni wípé tí ọmọ olórí burúkú olójú bí ojú òwìwí yìí tó bá jáde, tó bá gbọ́ ohùn ọmọ Tìmílẹ́yìn yẹn tó ń sọ ní background wípé it's her birthday, allow, bóyá Ọlọ́run á kò sí nínú bó e lè ṣu ọmọ lọmọ yìí, e lè ṣu. This girl is a devil. Nígbà tó jáde, ó tún ṣì ń pè ọmọ yẹn lólè. Ó sọ títí, ó ní ọmọ Àbíkẹ́ obìnrin, ó pè ní lesbian. Mi ríru eléṣu ọmọ yìí rí. Àbíkẹ́ ló ń bájá o. Ó ní lesbian ni Àǹjọ́lá, olè ní Tìmílẹ́yìn. Ẹ̀yin àǹtí ẹ̀ tẹ́ wà lórí TikTok tẹ́ ń sọ pé kí ló tó ṣe ṣe kinní kan fún torí Tìmílẹ́yìn ni mo ṣì wà yìí o. Mi ti dòrí Abímbọ́lá Ṣòǹdé o, all because ó ń bá Àbíkẹ́ jà. I'm not Àbíkẹ́ speaker. I've never been her speaker. In fact, we don't talk. Gbogbo wọn ní side wọn yẹn, mi ìgbà kankan náà wọn sọ̀rọ̀ mọ́ bọ̀. Ìyẹn ò ní ní kí n má sòótọ́ ọ̀rọ̀. Àbíkẹ́ lọ, òun àti Sọjí bẹ̀rẹ̀ jà. Ó mẹ́gbàá lọ́nà Sọjí ńlé. Now, before kóun àti Sọjí tó bẹ̀rẹ̀ jà, mo ti sọ̀rọ̀ yìí rí. Mo lo waist trainer. Ẹ mọ̀ pé mi professional ọ̀rọ̀bọ̀ ni mí, so bí tí máa ti ń jẹ́ kíkùn mi lọ́lẹ̀, mo lo waist trainer. Mi wá wọ inner garment sí waist trainer yẹn. Waist trainer yẹn wá jẹ́ kínú mi dúdú. Mo wá pé mo burúkú ìtòrò máa ń polówó cream àti scrub. Mo ní mo fẹ́ ra scrub kóun àti Sọjí tó bẹ̀rẹ̀ jà. That was the first time tí má bá sọ̀rọ̀, tó wá ta scrub yẹn fún mi. Ẹ béèrè lọ́wọ́ mi, ẹni tó ń ta scrub àtẹni tó fẹ́ ra scrub, ta ló máa béèrè àdírẹ́sì wọn lọ́wọ́ ara wọn? Òun ló gba àdírẹ́sì mi tó post scrub sí mi. Scrub wèrè náà ò ṣiṣẹ́, mo sọ ọ́nà ni. Nígbà tóun àti Sọjí jà alẹ́jọ́ yẹn tó jáde, first time tó jáde after tó lọ bá Sọjí nulẹ̀ pẹ̀lẹ́gbà, bó ṣe rán abẹ Rufus sí mi nìyẹn kó wá gba àdírẹ́sì mi. Ọjọ́ yẹn ni wọnú ti wọnú páńpẹ́ mi. Ọjọ́ yẹn ni mo ti ń bu tí mi ìfilẹ̀ dè ni. Àwọn tó bá wonder pé kí ni wọnú ṣe fábè, because mo pè é nígbà tí mo rí i pé mo ra scrub lọ́wọ́ ẹ̀, tóun àti Sọjí dẹ̀ ti ń já, mo wò pé hey, tí n bá pè gẹ́ yẹn sìn, ó mọ̀ rò bí èmi àti Sọjí làjọ ń ṣe pé case èmi làdmín Sọjí. Mo dẹ̀ pé mo ní wọnú ṣùgbọ́n nǹkan ṣá, mo ní ignore Sọjí ni òun sórí Sọjí. Secret ibẹ̀ ni pé tó bá ti ń bú ẹ, tó bá ti ṣe bí ẹni pé ò rí, adákẹ́. Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi jọ ìhun ni mo ṣe jíjáde tí wọ́n náà jáde. Ó ní mi fẹ́ gba àdírẹ́sì ilé òun kí Sọjí bá lè wá sílé òun. Mo ní èmi njọ́ yìí ló ti wọ wàhálà mi. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tó wá bẹ̀rẹ̀ ìjà yẹn pẹ̀lú Sọjí, tó wá ń ṣe show, bó ṣe gbá Bímbọ́lá Ṣòǹdé sẹ́nu nìyẹn. Ọmọ yẹn ò ṣẹ́, kò rò, kò ṣe. Ẹ̀yin àǹtí tẹ́ ń sọ pé ẹ̀ mọ́ ń tọ́ ṣe fún tó ṣe fún lágbájá, ọmọ yẹn ò ṣe wọnú, kò rówó, kò dé ní mi ìrọ̀bá Bímbọ́lá ṣe show kankan fún wọnú rí. Ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣe ìyàwó ní. Mo sọ fún yín, mo ní nínú karma tó ń jẹ́ ń sìn, 50% ti Tìmílẹ́yìn, the remaining 50 ní gbogbo àwọn tó kù yìí pín, tó fi wá di 100% tó ń jẹ́ ń yà lé nìyí. Ọmọ Abímbọ́lá yẹn ò ṣẹ́, kò sí nǹkan tí Wọnú Ọlá ò ṣe tán fábímbọ́lá nítorí pé ó ń bá Sọjí jà. Ó ṣe títí, ó ní gigolo lọ́kọ ẹ̀, even though later it came out pé gẹ́ yẹn wá ní problem pẹ̀lú ọkọ ẹ̀. Ó ṣe títí, ó ní kò ní rọ́mọ bí, ó náà já ọmọ lọ́mọ lórí burúkú tẹ̀ ń wojú ẹ̀ yìí, bóyá òun ni Ọlọ́run gbé power kó máa pín ọmọ fún. Ṣùgbọ́n ọmọ náà ló ti bímọ ń sìn, àbí Marcel ọmọ ẹ̀ ó ti ṣèkómọ rẹpẹtẹ. Ọlọ́run sọ wípé ẹni tó fẹ̀yìn ò kì í ṣe ọkọ ẹ̀ náà, ọmọ ò ṣe pa wọ́n pọ̀ bọ́. Ọlọ́run ti fún lọ́mọ ẹ̀. Nígbà téèyàn bá dẹ̀ kì í ṣọ̀dẹ̀, the first marriage tó kọ́kọ́ ṣe tó pariwo síta, àmọ́ bó ṣe end, bí gbogbo ẹ̀ ṣe lọ, ṣọmọlọ́mọ ò ní forí ara ẹ̀ pamọ́. Ó ṣépè fún Abímbọ́lá. Tí wọn bá dẹ̀ ń ṣe ṣó fún yín báyìí, tirọ́tirọ́ irọ́ ní. Ó ní gigolo lọkọ, ó ní ó lè lábímbọ́lá, ó ní cream báyọ̀ jẹ́, ó ní kò sí nǹkan tí kò ṣe fọ́mọ yẹn tán. Ẹ̀mí yín á máa gbọ̀n báyìí ni, tá a máa pariwo ni.
Karma tó wá mú ló jẹ́ kó lọ join City Boy. City Boy movement yẹn ló ka lápapọ̀ irọ́ dẹ̀ ló pa àwọn tó máa wá ẹ, wọ́n máa drag ẹ, wọ́n máa drag ẹ, ó máa jáde. Ìwọ ò ní jáde kí ni? Ó máa jáde, ó máa fẹ́ fún, because area of specialty ẹ nìyẹn. Mo wá gbọ́ tàǹtí yẹn ń sọ lórí TikTok wípé ẹ kò mọ orúkàrí, kò ṣe gbá, kò ṣàwo, kò bàbá ṣàsùn. Èdè má bẹ̀rù Ọlọ́run, àǹtí. Ẹni tó ti lè ṣàdúrù nǹkan báyìí pẹ̀lú Wọlé Adégbènrò, ó lọ ṣerun lọ́dọ̀ lady yẹn ni. Ṣe bóun rè tó náà dáadáa wúrú, secondary school òun ti gẹrun for the first time. Ṣé irun dáadáa lélẹ̀ àbí ṣé wig lélẹ̀? Ó lọ ṣerun lọ́dọ̀ lady Ruka yẹn ní London ni ló fi rí Lánrè Tẹríba fẹ́, ló tan Lánrè Tẹríba pé òun máa ṣèwé fún. Dọ̀la kò ṣèwé yẹn, bọ́nímà yẹn ti gbàwé from another source nísìnyí, I don't know. Ó gba ọkọ, the same thing tó ṣe pẹ̀lú Wọlé Adégbènrò. Ṣé rí òun àti Wọlé Adégbènrò, òun àti Wọlé Adégbènrò, ẹ jẹ́ kí n sọ ohun tó ṣẹlẹ̀ fún yín. This is from a reliable source. Wọ́n fẹ́ra wọn, but it was not physical. Ṣẹ́rí, ó ń gba owó lọ́wọ́ Wọlé. Ṣe get gbogbo ẹ̀yin náà, ẹ jókòó kẹrù, báwo lobìnrin ṣe máa rí owó gbà tí ò ṣe pé bóyá ó gbà lẹ́ǹkan náà, tó máa rí owó gbà díẹ̀ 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 díẹ̀, tó máa pé £5,000? Ó ń bait Wọlé, ó ń bait ẹ. Hold on, Destiny, please lower your voice or come and close my door. Ó ń bait Wọlé. Ṣe mo bí kóbìnrin máa tan ọkùnrin, kó máa pè é, kó máa jẹ phone chat tó ní wà lọ́wọ́ Dorcas rọ́ nìyẹn pa. Kò lè gbé phone chat wọn fún Dorcas láéláé, because ó lè ka tó wà ń bẹ̀ fún, ó lè fún ní summary nǹkan tó wà ń bẹ̀. Kò lè gbé fún because ó mọ̀ pé Dorcas máa tọ́jú ẹ̀ ní nítorí ọjọ́ ọ̀la. Òun tó ní kí Wọlé delete chat ẹ̀, ó mọ reason tó ṣe ní kí Wọlé delete. Ó ti mọ̀ pé wọn ò gbọdọ̀ rí chat yẹn. Ó mọ̀ mọ̀ ní pé bọ̀bọ̀ yẹn delete chat yẹn ni. Ó ń bá bọ̀bọ̀ yẹn ní phone sex tó fi ń rí àwọn owó yẹn gbà lọ́wọ́ ẹ̀. Ìyẹn ò kàn rí bá sùn physically ni. Nǹkan tó fa ìbínú tí yẹn fi pè Wọlé, ara ló ta ìyẹn. And bí yẹn dẹ̀ ṣe ń ṣe pẹ̀lú everybody nìyẹn. Kò ń ẹ ṣe bá rántí, ẹ̀yin tẹ́ bá rántí, ẹ comment ẹ̀ sí bíbá. Ṣe rántí pé mi ni mo gbé Wọlé? Eventually mo gbé kúrò lórí Facebook. Ṣe rántí tí mo expose chat èmi àti ẹ, tí mo ní máa wá ń bá mi sọ̀rọ̀, tó máa ń ṣe oríṣiríṣi nínú inbox pẹ̀lú mi? Bí Wọlé ṣe ń ṣe pẹ̀lú gbogbo obìnrin nìyẹn. Ẹni tí mo sọ pé mo gba permission lọ́wọ́ ẹ̀ lálẹ́ yìí, ọmọ ewé náà nìyẹn, ex ọmọ ewé náà nìyẹn. Ìyẹn ní tó bá ń video call òun báyìí, ó ní tó bá ń video call òun báyìí, ó ní òun á dẹ̀ máa rí tí Vivian ń sùn lẹ́gbẹ̀ẹ́. Á dẹ̀ gbé fóònù yẹn síbi tí Vivian wà, á ní kí Vivian, á ní kóun wo Vivian. Ó ní kọ́kọ́ ń deny ń pé òun ò fẹ́ Vivian. Ó ní but ìgbà tí Dorcas sọ, ẹni Dorcas láti gbọ́, láti confirm ń pé òun fẹ́ Vivian. Táwọn èèyàn bá mọ̀ pé òun fẹ́ Vivian, bóyá láàárín ara wọn, kò sẹ́ni tó rí lì mọ̀. Ọjọ́ tí Vivian àti Dorcas jà, bóyá ńgbà tó wọn àti Princess Mope jà, tí Vivian gbogbo ẹ̀ ṣáà go down bó ṣe go down pẹ̀lú àwọn last skin gbogbo wọn yẹn, time ẹni Vivian kò lẹ́yìn ẹ̀ tó fi ń bú gbogbo wọn, òun ló jẹ́ ká mọ̀, òun ló confirm ẹ̀ fún wa. Then ìwọ Dorcas, why are you lying? Vivian sọ fún ẹ pé ó dárúkọ òun, ó dárúkọ ẹ̀ now, you mentioned her name. Kí ló dé tí wọ́n tẹ̀sí máa ń parọ́ báyìí náà? Bẹ́ẹ̀ náà ló sọ pé o sọ pé òun bọ̀ ní April. Ṣé mi tí mo ti ganu kalẹ̀ pé o máa wá ṣe analysis kí n gbọ́n tó máa sọ? O sọ, o sọ láti January pé òun bọ̀ ní April, o sọ more than 10 times. Ló tún wá sọ 2 days ago pé o ò sọ bẹ́ẹ̀. Are you okay? Ṣé o mọ ìṣúrí ẹ̀ pèsà? Why do you lie? Ẹ máa wo owó tó ń tọrọ fún Pampers ọba ń sìn tó ń gboríṣiríṣi. Ó ṣe ń padà wá sọ fún yín pé òun ò ever tọrọ owó rí. Bí yẹn ṣe máa ń ṣe nìyẹn. Ọ̀rọ̀ tìyẹn kọ́ ni mo wá sọ, mo kàn chip yẹn yìí ni. Ṣe rí òun àti Wọlé, wọ́n fẹ́ra wọn lóòótọ́, bọ̀ wọn ò bára wọn sùn. Ṣe rí statement tí jókòó pè lẹ́nu tó sọ pé òun ló ń ronú pa while tó bá ń bá Vivian sùn? It's a common thing that people say in this Western world wípé, "Ah, you can be thinking of me while you're doing it with her." Wọnú mọ̀ pé mága bàbá ńlá mugun ni Wọlé Adégbènrò, ó dẹ̀ ń rówó gbà lọ́wọ́ ẹ̀. So ìyẹn ló ṣe ń bèètẹ̀, ó bèètẹ̀, bèètẹ̀, bèètẹ̀ tó fi gbowó lọ́wọ́ ẹ̀ dé level tó rówó gbà lọ́wọ́ ẹ̀ ni. And that is what Wọlé does. Wọlé goes from women to women on this Facebook. The pain of calling to calling sọ́dọ̀ mama the other day is because Wọnú never paid those money back and she never gave him what she wanted. Wípé wọn ò fẹ́ra wọn. Ṣẹgbọ́n tí yẹn gbé ọmọ kan ṣoṣo tó ní ilé ayé ẹ̀ tó gbé ṣe pé, what kind of evil human being does that? Ní nǹkan tó mọ̀ ṣojú lásán, nígbà tí òun ṣe pé olóògùn, ṣojú lásán ló fi rí 6,000 àbí £5,000 gbà lọ́wọ́ ẹ̀. Ojú lásán kọ́. Gbogbo wa la ṣe àkànṣe ń kékeré ni àṣe ní ìta dàgbà yìí ni, because everybody is okay. But òun ló joyè ọmọ ọ̀lẹ tó bímọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ kalẹ̀ tí ò lè ṣiṣẹ́. Kò sọ́jà tí ò tà, cream kò rí tà, oúnjẹ kò rí tà. Bó ṣe wà yìí, ọmọ wọnú òkúta ni máa ń pè, ọmọ wọnú gbèsè, ọmọ wọnú bankruptcy, ọmọ wọnú community service. Evil ni ọmọdé. Tẹ́ bá mọrú evil tó ń ṣe, Vivian àti Wọlé lọ ṣe bó ṣe wọlé padà sílùú yìí nígbà tó há sí Nàìjíríà. Ibi tí Wọnú Ọlá burú dé nígbà tó wà Nàìjíríà, tó há sí Nàìjíríà, ara àwọn kan tó ń bá sùn Nàìjíríà tó gbélé fún pé kó dé sí, ó wá lọ kó gbogbo àwọn dé Tọ́lá Àdùkẹ́, ó ní kó máa bọ̀ nínú ilé yẹn pé òun ti kọ́lé, òun fẹ́ ṣe housewarming ní. Bọ̀bọ̀ tó ní ilé gbọ́ ló lè dànù kúrò ńbẹ̀. Ẹ̀yin mélòó lẹ rántí ní ọmọ tẹ̀ ń wojú ẹ̀ yìí? Ọmọ yìí, ọmọ yìí, ó lè pààyàn. Èèyàn péré ẹ̀ lọ́rẹ̀ẹ́, àwọn ló dúró tì ẹ̀, ó dẹ̀ ń bọ́kọ ẹ̀ chat lẹ́yìn, ó dẹ̀ ń gba dúró owó yẹn lọ́wọ́ ọkọ ẹ̀. Ìwọ wá sọ pé ìwọ ò ṣe fún Rúkà. The same thing tó ṣe pẹ̀lú Vivian àti Wọlé Adégbènrò ló ṣe fún Lánrè Tẹríba àti Rúkà. Ó lọ ṣerun lọ́dọ̀ lédi yẹn ni ló fi rí Lánrè Tẹríba, ló fi wọ́n tó mọ́. Tó bá jẹ́ wípé Wọlé Adégbènrò jẹ́kùnrin kan tó handsome, then kò kí ń ṣe pé inú fracas lọ wà. Wàláì tàláì, small be lie, wọnú àgbàmọ́ Vivian lọ́wọ́ bó ó ti mọ̀ pé tóun bá gbà á mọ́, tóun bá bá Wọlé sùn, tó bá sùn for real, tó dẹ̀ gbà mọ́ Vivian lọ́wọ́, ó ti mọ̀ pé ìyá òun lórí Facebook kò ní ṣe kékeré, because even people who hate Vivian will stand up to her pé, "Ah ah, somebody is your friend." Ẹni yẹn ló dúró tì ẹ́ nígbà tó gbé ẹ lọ sí Nàìjíríà, tó lọ ń wo àwọn ọmọ ẹ. Bó ṣe sọ fún yín pé ilé ẹ̀dọ̀tí, ilé ẹ̀dọ̀tí lóòótọ́, wọn fi parọ́ mọ́, from a reliable source ni, because nígbà tí Wọnú wà ní tó wà ní UK gan, àkọ́bí ẹ̀ ọmọ ọkùnrin ló máa ń fi sílẹ̀ nílé pẹ̀lú àwọn mẹ́fà tó kù. Ọmọ méje ló ní. A fi first son ẹ̀ sílẹ̀ nílé pẹ̀lú àwọn mẹ́fà. Ìgbà yẹn lè máa rí tó máa wà nínú hòtẹ́ẹ̀lì, tó máa wà nínú hòtẹ́ẹ̀lì, tó máa ṣe fídíò. Hold on. Hello, my love. I'll call you later, okay?
Okay.
I'm on the phone. I'll call you later. Ẹ má bínú, ọmọ mi, ọmọ àbúrò mi ni. Ẹ lẹ́mi máa rí tó máa ṣe fídíò. So wá sọ first son ẹ̀, ó sọ́dọ̀ ọmọ ọ̀dọ̀. Ó sọ́dọ̀ ọmọ ọ̀dọ̀, ó gba life lọ́wọ́ ọmọ yẹn. Happy, happy Sunday, Olórí Tọ́lá Nicole. Please help me share this show, guys. Ẹ bá mi share show yìí because everybody needs to know who this girl is. Ó ń try láti change narrative. Ẹ mọ̀ pé bí ṣe jáde nígbà David Infinity náà nìyẹn. Ẹ ní change narrative, èmi máa gbórí mi sókè once in a while. Tí bá ti rí pé ti fẹ́ máa play victim. Please, guys, help me share this show. Ó wá sọ first son náà ẹ̀dọ́mọ ọ̀dọ̀. Nígbà tó sú ọmọ yẹn, tọmọ yẹn ní òun ò lè take ẹ̀ mọ́, lòun àtọmọ bẹ̀rẹ̀ sí ń jà, wọ́n bẹ̀rẹ̀ sí ń revolt. Wọnú máa fi gbogbo ọmọ mẹ́fẹ̀ẹ̀fà sílẹ̀ ńlé. Nígbà tí wọ́n máa kọ́ ọmọ mẹ́fẹ̀ẹ̀fà kékèké, hello Elena Sisi, tí wọ́n kọ́ ọmọ mẹ́fà kékèké, àwọn ọmọ kékèké tó kó ti teenager ní UK, tọmọlọmọ ò lè lọ gbá bọ́ọ̀lù, kò lè jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, kò lè ṣe anything. Ó sọmọlọmọ di babysitter nìyẹn, yọ̀ bẹ́ẹ̀ tì nínú ilé tó náà máa pa ní àwọn social worker bá wọn dá sí pé kí ló ṣẹlẹ̀, ṣé òyìn ní bàbá yẹn náà ní bàbá ni wọ́n yẹ kọjá sọ́dọ̀ bàbá ẹ̀. Nígbà tó há sí Nàìjíríà, àwọn ọmọ ayé lọ report ẹ̀ torí ìjà tó bá wọn jà. Àwọn yẹn report ẹ̀ ni ó fi ní immigration issue nígbà tó lọ ṣe òkú bàbá ẹ̀. Bàbá tó ti sin láti bíi 3 years, òun ṣẹ̀ṣẹ̀ wá lọ sin bàbá. Òun nìkan ni ìyá ẹ̀ bí fún bàbá ẹ̀ o. Òun nìkan ni ọmọ àlè ní party tó ṣe fún bàbá ẹ̀ yẹn. Kò sí kankan náà family bàbá ẹ̀ tó dá sí, because ọmọ burúkú lọmọdé yìí, she's evil. Lára àgbà tó ń bá Àbíkẹ́ jà yẹn náà ló jáde tó dàbíkẹ́ sọ fún èèyàn kan wípé kinní kan Queen Naomi rùn.
Lọ́mọ lórí burúkú yẹn tó sọ̀rọ̀ yẹn báyìí, orí mi ń laago ni pé ha, báwo lèèyàn ṣe wà tí kò ní decorum, tí kò ní pé nǹkan kan rè tá a lè sọ? Up till now, mi tí lè sọ síta because it's too heavy. Àbíkẹ́ ló náà ń bá jà o. Ṣé yìí fẹ́ believe pé Naomi ṣẹ̀gẹ́ yìí, àbí Naomi tiẹ̀ sọ̀rọ̀ sí rí? Just like Abímbọ́lá Sunday ò ṣe nǹkan kan fún, kò sí nǹkan tí ò sọ ń pa ọmọ yẹn. Ó fọmọ bu, ó ṣoríṣiríṣi, ó fi marriage ọmọ yẹn ṣe ẹ̀wọ̀n gbà yẹn ni, tó náwó, tó nọ́ra, ó pọkọ ẹ̀ ní jìgòlò. Kò sí nǹkan tí ò ṣe tán. Ó ní ọmọ yẹn ló fowó ara ẹ̀ fẹ́ rẹ̀ níbi pé ọmọ yẹn gbé advert fún Sọjí. Sọjí dẹ̀ ló ń bájà, òun bá Àbíkẹ́ jà. Meanwhile, ìjà tó ń bá Àbíkẹ́ jà yìí o, fake profile ló sọ pé wọ́n ń comment o. Kò ní Àbíkẹ́ ló ń comment o. Èmi ò gbèjà Àbíkẹ́, I can never support you, I'm just saying the truth. Kò rí comment Àbíkẹ́ o, tàbíkẹ́ fi sọ pé wọnú ọlá orí ẹ̀ ò pé o. Fake profile, nígbà tó bá níyàn ń bẹ́ ẹ̀jà, ó ń lo fake profile fi bẹ́ ẹ̀jà. Kò kí ń ṣe pé ó bẹ̀rù ẹnìyẹn ni. Ó ti torí ìyẹn, ó fẹ́ fún fẹ́ fún fẹ́ fún lọ́mọ burúkú tó wá fẹ́ máa kọ́ court letter kiri yìí o. The reason why Wonu was stuck in Nigeria is because of all the reports they reported her of all the things she did. Ṣùgbọ́n pé nígbà tó wà níbi tó ń ṣe show, ara ẹ̀ náà mọ̀sálálẹ̀ pópọ̀ ọmọ ọlọ́mọ ní olè. So wọ́n ti report ẹ̀ gan. Ó yẹ kó bó ṣe lọ sí Nàìjíríà. Ẹ mọ̀ pé àwọn yẹn, àwọn ọmọ ayé, àwọn yẹn kàwé, so they know how to fight. Àwọn nǹkan kì í ṣe yán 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 yán. So wọ́n ti bá rẹ́kẹ̀ sílẹ̀. Immigration ti ní so many reports on her. Kò dẹ̀ kí n ṣe pé wọ́n bí síbí, wọ́n gbé wá kékeré ni. Ìwọ tó bá bí síbí ni wọ́n lè gbé anyhow. Ìwọ tó bá gbé wá at any time ní gbogbo wa, we are on borrowed kìíní bíbáyìí. Tó bá ṣe ẹ̀ṣẹ̀ kan dé ṣe bí tí wọ́n fẹ́ gbé Sọjí lọlé, tó bá pọ̀ bí Sọjí sí ìbàyẹn ni wọ́n ní tamper pẹ̀lú ẹ̀. So let me move on from that. My own is just to let you guys know that pé tó bá ti ń bá ẹ jà, ìwọ nìkan kan ló máa bá jà. Everything around you ni kò dẹ̀ ní bá ẹ jà, ní bá ẹ jà pé kí nǹkan ṣe kìíní, ó máa máa nù ẹ́ lẹ́gbàá ni. She will want to see the end of you. Vivian ló ń bá lọ sí inú ilé ẹ̀, bó ṣe nílé ẹ̀rùn. Báwo ni wọ́n ṣe máa sọ fún yín pé ilé ẹ̀rùn tẹ́ ẹ̀ ní believe? Èèyàn lọ́mọ mẹ́fà, èyí tó jẹ́ first son ẹ̀ tó ń bá tọ́jú ọmọ, bàbá ọmọ yẹn ti gbọ́ ọmọ yẹn nígbà tó ti di pé yẹn ti yọ̀bẹ tì, yẹn dìídì yọ̀bẹ tì ní kéèyàn kó ọmọ mẹ́fà tí first son, ọkùnrin, kò tún ṣòbìnrin yẹn, ó gba life lọ́wọ́ ọmọ yẹn. A máa wá ṣoríṣiríṣi ìranù kiri London. Gbogbo ohun tó ṣe pẹ̀lú Wọlé Adégbènrò yẹn, ó ní more than six men tó ń chat pẹ̀lú, tó ń gbowó lọ́wọ́ wọn. Lọ́mọdé yìí tó ń parọ́ pé òun lọ́ọ̀yà yìí, kò lọ nothing, kò lọ nǹkan kan. She is just a baby factory. Ó kàn ń ṣèrànù kiri London ni. Eh? Ó kàn ń ṣèrànù, ó kàn ń ṣèrànù kiri London ni. Ọlọ́run mọ̀ọ́mọ̀ mú ni. Àsìkò ẹjọ́, àsìkò tọ́lọ́ máa dájọ́ fún lóde yìí. Ó wá lọ join City Boys, kò wá ráyè ṣe show because ó ń try láti pretend pé èèyàn dáadáa lòun. Meanwhile, she's evil. So àǹtí tó ń sọ̀rọ̀ lórí TikTok tó ní wọ́n ń parọ́ mọ́ ń pọ́ bímọ mẹ́fà fọkùnrin mẹ́fà, wá ìtọ́ ṣe ń parọ́. Àǹtí, àbúrò yín gangan ni olórí onírọ́. Àbúrò yín kò sí nǹkan tí kò lè ṣe. Yes, òun àti Wọlé Adégbènró wọ́n jọ ṣe fóònù wánkìwánkì ni. Ìyẹn ló ṣe ní kí Wọlé Adégbènró, ìyẹn ló ṣe ní kí Wọlé Adégbènró, ìyẹn ló ṣe ní kí Wọlé Adégbènró delete gbogbo chat party ìyá ẹ̀, party bàbá ẹ̀ tó lọ ṣe. Àbíkẹ́ ló fẹ́ pẹ́pẹ́ torí Àbíkẹ́ ṣe òkú grandma ẹ̀. Unfortunately for her, ó bú lọ́wọ́ ńgbà tó ṣe party tán. Party náà, tẹ́ bá débẹ̀, kò sẹ́yẹ jókòó tó wá ń bájà lẹ́ni nìkan ló wà ní party yẹn lẹ́ni tá a mọ̀. Ó dẹ̀ pa àwọn pásítọ̀ òròbó náà lọ. I think so, they went, I'm not sure. Kò sẹ́yẹ bí hall yẹn ṣe tóbi tó tó náà máa shut gbogbo Ìbàdàn down, tó ra àǹkárá, ó ra aṣọ òkè oríṣi mẹ́fà, tó change aṣọ lóríṣiríṣi. Kò rẹ́ yẹ because nobody likes this girl.
Is wicked. Ah, tó bá ní ẹni tó wicked láyé, Wọnúọlá number one. And that is why she can be Yeye Neye Kuje àti Ẹlẹ́rẹ̀. She can be her alibi wípé òun ò lọ prison, because they are birds of the same feather. They flock together. They lie together. They destroy people's lives together. She can be her alibi. Wọnúọlá, anything tẹ́ bá gbọ́ wípé Wọnúọlá ṣe lórí Facebook yìí, she did it. Bó ṣe wà yẹn, owó àjọ àwọn èèyàn wà lọ́wọ́ ẹ̀ tí kò san. Tẹ́ bá gbọ́ tí ìyá Esabod sọ, kò kí n ṣe pé torí pé sọ pé ìyá ń parọ́. Yes, màmá máa ń parọ́ lóòótọ́, but kò parọ́. Wọnúọlá gbowó àjọ, ó lọ fi ṣòkú bàbá ẹ̀, kò san. Caterer tó ṣoúnjẹ fún Wọnú, Wọnú ò sanwó. Ẹni tó ṣe hamper, ó jẹ́ ní millions, Wọnú ò sanwó. Tó bá ti wá fẹjọ́ ẹ̀sùn lórí social media, Wọnú àánú wọn ò ní sanwó tán. Ẹ wá sọ fún mi, níbo lẹni tó ti jádúrú gbèsè yìí, níbo ló ti nílé márùn? Níbo ló ti nílé márùn? Vivian tó ń help ẹ, Vivian tó ń help ẹ nígbà tó gbé tó dé mọ́ Nàìjíríà tí kò rí bí wọlé, owó àjọ yẹn kò tí san till now. Owó àjọ yẹn. Even her friend Ìyábọ̀ dìdán, ṣé ẹ rò pé ìyẹn ò ní mọ̀ ni? Ìyẹn àtàṣe ni, àtàṣe ni gbogbo ohun tó ń ṣe pẹ̀lú Ìyábọ̀ yẹn. Ṣé Ìyábọ̀ fúnra rẹ̀ ò ní mọ irú èèyàn tó jẹ́ ni? Ṣayé tí mo rí èèyàn tó ti bá sùn, bó ṣe lose weight tán, ta lose weight tán báyìí. Àǹtí kan lórí Facebook, mo rò pọ́n bẹ́ straight from the heart kó má sọ̀rọ̀ yẹn mọ́ ni. Àǹtí kan ló lọ bá ọkọ ẹ̀ sùn. Wọ́n ròyìn pé èèyàn kan tó máa ń pè ní yes ma, yes ma ni. Àní mo sọ fún yín, tó bá yẹ pé Wọlé Adégbénró jẹ́ fine boy ni, àti pé bóyá ó ṣá prampram mọ̀ pé ìyẹn máa ń ṣe bí arìndìn, bí ẹni tó fẹ́ yín mọ́nú. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ lórí iṣẹ́ ìyá Ìsábọ̀dì náà. Wọnú, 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 Vivian, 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 wá rí ibi tó mi ti ṣe wó sí. Wọnú, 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 wọnú. Ṣé ẹni téèyàn fẹ́fẹ́ nìyẹn? Tó bá jẹ́ pé boy yẹn bóyá fine boy kan ni, bóyá bí irú Bọ́láńlé Níná Lówó stature, Bọ́láńlé Níná Lówó stature ni Wọlé Adégbénró ni, á gbà bó ṣe gba Láre Tẹríba lọ́wọ́ Ìyárúkà. Ṣé Ìyárúkà ni àbírúkà ni orúkọ lady yẹn jẹ́? Ó máa ń gbọ́kọ ni. She snatches, she snatches. Àní mo nígbà tó há sí Nàìjíríà, ìkan náà àwọn man friend tó ń bá sùn, ìyẹn fún ní ibi tó máa stay sí pé okay, stay here. Wọnú dẹ̀ pé gbogbo àwọn Détọ́lá Àdùkẹ́, ó pé gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ wá kọ́ wá báwọn jayé ń bẹ̀. Ó dẹ̀ ní òun lòun kọ́lé lọ́mọ tó wà delusional, tó náà nílé 10 sí UK, òun ní 15 sí Nàìjíríà yìí. This girl, this girl, she lied. Ó wá náà fẹ́ ṣe housewarming nílé yẹn. Ó náà fẹ́ ṣe housewarming nílé yẹn ni bọ̀bọ́ yẹn gbọ́ nìyẹn wá lè síta. Ẹni ẹ má jẹ́ kí n tàn yín, Ìyábọ̀ tó ń tẹ̀lé, ó ń wá àwọn tó máa bá sùn ni, ó ń wá connection ni, ó ń wá connection ni. And according to what I heard, ìyẹn ti gbé èèyàn kan fún, but èyí náà ti mọ̀, àlejò ní nǹkan, àlejò ló máa jẹ́. Ta ló fẹ́ ta, ta ló fẹ́ tàyà, ta ló fẹ́ dàyàdé? Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ọmọ mẹ́fà wọ́n ti gbà kan lọ́wọ́ ẹ̀. So ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí i is karma. And because she's among the City Boys connection or whatever it is that she claims she is, she can't talk. If not, àti bọ́ta àti máa fẹ́ fún àbí ṣé fẹ́ sọ pé ẹ mọ̀ pé èmi abẹ mi kì í parọ́ ni? I don't lie. Blessing CEO ó worse ju Blessing CEO lọ. I'm telling you the facts. Ẹ̀yin tẹ́ bá ní ọmọdé yìí lọ́rẹ̀ẹ́, tẹ́ bá fi ọkọ yín ṣeré lẹ́gbẹ̀ẹ́, even ọ̀rẹ́ ẹ̀ ò ṣàgán, mo gbọ́ pọ́n níyẹn lòun ò lè fọkọ òun bá ṣeré láyé láyé. Kí n tó jáde lálẹ́ yìí, mo ti ṣe investigation mi dáadáa. Mo dẹ̀ gba permission, mo gba permission lọ́wọ́ àwọn èèyàn. Mo gba permission lọ́wọ́ àwọn èèyàn.
Especially ẹni tí Wọlé Adégbènrò máa ń pè, tó máa ń pè, tó máa ń gbé sí video call. Vivian, tí n bá parọ́, there was a day this particular person was on video call pẹ̀lú Wọlé. Ó wọlé bá wọn lẹ́nu ẹ̀, ó wọlé bá wọn lẹ́nu ẹ̀. Wọlé Adégbènrò was now forced to give you the phone, was now forced to give you the phone to greet this particular person. Má jẹ́ n parọ́ fún ẹ, tó bá ń sùn gan, Wọlé Adégbènrò máa ń ṣe video call pẹ̀lú ẹnìyẹn. Wọlé Adégbènrò máa ń fún ẹnìyẹn lówó. Ẹnìyẹn kàn sọ pé ẹ̀rí ọkàn mú, because ìyẹn ọmọ dáadáa nìyẹn, ọmọ dáadáa. Kó ṣe gbogbo èèyàn tó wà ní fracas lèèyàn burúkú. Ọmọ yẹn sọ fún mi lẹ́ni, ó ní, ah, ó ní, "Sister Abe," ó ní tí kò bá kí n ṣe pé ẹ̀rí ọkàn jẹ́ òun ni, ó ní òun bá ti fẹ́ wọlé. So wípé kò fẹ́ wọnú, ó fẹ́ wọnú bọ̀, kò rí wọnú bá sùn. Òun ní ìbínú tẹ̀rí lórí show màmá yẹn. Ṣe mọ̀ bíi kéèyàn mọ̀ pé, although I never did it, èmi ń tèmi mi láì kí n máa gbowó lọ́wọ́ ọkùnrin. Ẹ̀yin náà mọ̀, èmi máa ń fọkùnrin lówó ni. Kọ́lọ́hún ṣàánú mi, mú yẹ̀ṣẹ̀ wàá gbọ́n sìn ni mi kì í ṣe mọ́. But even when I was young, èmi ò ń gba owó, mi ì mọ̀ ṣe, because mo ní ìwà kan, tí bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tó bá nínú, oh my God, ó máa dùn mí gan. So mi ì fẹ́. So ṣé mo tẹ́ bá rí ọkùnrin, tẹ́ bá rí pọ́kùnrin kan lówó lọ́wọ́ dẹ̀ like yín, kẹ́ máa bá gist, ẹ̀ dẹ̀ mọ̀ pé ẹ̀ ń bá sọ̀rọ̀, kẹ́ máa bá sọ̀rọ̀ lé ẹ̀ mọ̀ pé ńgbà yẹn nurse ni Vivian. Up till now she's a nurse. So iṣẹ́ alẹ́ ló máa ń ṣe, iṣẹ́ alẹ́ ni Vivian máa ń ṣe. Tí Vivian bá ti ṣiṣẹ́ alẹ́, Wọlé Adégbènrò àti Wọnúọlá, wọ́n á máa ṣe phone sex every night. Meanwhile, Vivian dẹ̀ máa kúrò níbi iṣẹ́, ó máa délé láàárọ̀, ó máa lọ bá Wọnú wo àwọn ọmọ ẹ̀. Nígbà yẹn, Wọnú há sí Nàìjíríà. Ọ̀rẹ́ ni wọ́n o, ọ̀rẹ́ ni wọ́n o, they are friend o. Bó ṣe wà yẹn, àwọn politicians ló ń try láti get, but wọ́n ní sórí gbogbo ìka tó ti ṣe fáwọn èèyàn, ká máa ẹ̀ máa dúró díẹ̀, kò síbi tó bá lọ. Tó bá sọ pé Cubana Chief Priest jẹ́ ń bẹ̀, àní mo ní pé bó ṣe lose weight tán báyìí, ọkọ àǹtí ẹ̀ kan ló bá sùn. Straight from the Heart fẹ́ gbé kinní yẹn wá, ó ní òun sì máa gbé wá. Mo sọ pé wọ́n paná ẹ̀ ni, because ẹ mọ̀ pé tó bá gbérú nǹkan bẹ́ẹ̀ yẹn síta, kò kí ń ṣe ọmọ burúkú yìí nìkan ló máa affect. Ó máa affect ẹni tó bá sùn náà, ó dẹ̀ tún máa affect àǹtí yẹn. Bó ṣe paná ẹ̀ nìyẹn. Ó pẹ̀lú nǹkan tó ṣe dákẹ́ tí ò ṣe sọ̀rọ̀ mọ́, because tó bá yẹ pé ó ṣe ń provoke àwọn yẹn ni, wọ́n á ti gbé kinní yẹn síta. Bó ṣe wà yẹn, èṣù láàlú ọmọ lẹ́ ń wojú ẹ̀ yìí. She is evil, she is, ah, Wọnúọlá, Wọnúọlá evil. Èèyàn tó lè wo ọmọ ọmọ six, ẹ wo ọmọ tèmi lẹ́yìn yẹn, ẹ wo ọmọ yẹn, ṣé yóò máa rí irú ọmọ yẹn, ó máa ní òun ò rí ọmọ. I don't care what I have with the mother. Last birthday tí Angela ṣe, ó kù díẹ̀ báyìí mo fẹ́ celebrate ẹ̀, but káwọn yẹn máa sọ pé wọ́n ń gbá wọn mọ́ra, wọ́n ń gbá wọn mọ́ra ni mi ṣe celebrate ọmọ yẹn. I don't do my own near the children. Bí Dorcas ṣe ṣe tó yẹn, mi ò ever one day gbé ọmọ ẹ̀. I don't do it. I dislike it with a passion because mo bí tèmi. Kí o ríru ọmọ tèmi lẹ́yìn yẹn, bọ́mọ yẹn ṣe fine tó, kò dẹ̀ fẹ́ fi narrative olè, a máa pariwo ni ìyá olè. Ó tún sì sọ nínú show tó ṣe tó pè wọlé, Ọlọ́run má jẹ́ àbímọ olè. Ṣé ìwọ fúnra rẹ ò kì í ṣolè? Ṣé ìwọ ò kì í ṣọmọ olè? Ìyá títí ẹ, ọmọ olè ni, ọmọ olè ló ní, because you are a thief. Ẹni tó ń lọ sí ilé onílé, tó lọ ń já sílì nílé onílé, because n tó ṣe fún kinní nìyẹn, nǹkan tó ṣe fún Vivian nìyẹn. Òun lo Vivian, òun bẹ́ẹ̀ jí láàárọ̀, tó bá ti kúrò ní night job, agbálẹ̀ ẹ̀ lọ, á lọ wò bóyá àwọn ọmọ ẹ̀ jẹ breakfast, á lọ wò bóyá wọ́n ti múra school, because ìwọ ti há sí Nàìjíríà. Ó dẹ̀ bá Wọlé Adégbènrò ṣe phone sex mọ́jú. This evil girl tẹ̀ ń wò yìí, ó bá Wọlé Adégbènrò chat. Wọlé spent money. Wọlé said £5,000. Wọlé ò lè kà tán ni. Ṣe bẹ́ẹ̀ náà gbọ́ tó nígbà tí Vivian wọnú account òun, ó rí wọnú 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 wọnú, òun bọ́kọ ẹ̀ ṣe phone sex.
Ó dẹ̀ ń lo Vivian. A lọ síbẹ̀, a lọ bẹ̀ wọ àwọn ọmọ ẹ̀, aṣọ oúnjẹ. Ẹ̀yin náà mọ̀gbà tó há sí Nàìjíríà yẹn náà. So tell me, nígbà tí gbogbo ẹ̀ tó wá dé ta tán, tí ìyẹn pè wọlé, ìyẹn mo ṣe ọkọ màmá kọ́ ló ní kó pè wọlé, màmá ò mọ̀, ẹ sábàdì ò mọ̀, because ìyẹn ẹgbẹ́ mi jáde tó sọ pé ṣé Wọlé Adégbènrò nìyẹn, ṣé kinní kan nìyẹn, ṣé kinní kan nìyẹn, tí ìyẹn ní yes. Ìyẹn nǹkan physical ń tó ń ṣe lórí fóònù tí ò rí ṣe physically, oró yẹn nìyẹn fi pè wọlé, tí ìyẹn ò mọ̀ pé òun máa kóra òun síta náà, because ìwọ náà, Vivian ló ń fẹ́. Why give one that kind of money? And you also know pé o máa ń bá mi sọ̀rọ̀ nínú WhatsApp náà. Èmi ò kàn gbà ẹ́ láyè náà, because èmi ò ń ṣèyàn kan tó ń tọrọ owó lọ́wọ́ ọkùnrin. Ìwọ̀nba coins díẹ̀ tèmi ní ẹ́, ìwọ̀nba coins díẹ̀ wo mo ń ṣe ṣé lọ́wọ́. Tó bá mọ iye èèyàn tó message mi, ayé ẹ bàjẹ́ gan ò wọnú. Tó bá rí bí messages ṣe ń wọlé lórí ọ̀rọ̀ ẹ, different people ẹ́ wo ẹ̀sìn ò tí ì dé o, kò tí ì dé, ó sì máa pọ̀ sí gbogbo ẹlẹ́dàá everybody, gbogbo irọ́ wèrè tó pa, tó ń pa kiri, ìwọ ọmọ kọmíṣánná kan, ìwọ ọmọ kìnìún kan, ìwọ gbé èèyàn kan jáde ní prison. You are a bloody liar. Orí Abímbọ́lá Ṣòǹdé, ó máa dájọ́ fún ẹ. Orí Tìmílẹ́yìn, ó máa dájọ́ fún ẹ over and over again. Ó tí ì rí nǹkan kan o, ó máa kó from one problem to another ni. Orí Àǹjọ́lá tó pè ní lesbian, ó máa dájọ́ fún ẹ. Nínú gbogbo àwọn ọmọ tó bí, èwo ló dàbí Àǹjọ́lá àti Tìmílẹ́yìn náà? Which one of them? None of them. Mi ò bá àwọn ọmọ ayé ṣe and I can never associate with them. Me, I'm just saying it as it is. And bí ṣe ṣe ń sọ náà lélẹ̀ láti lẹ̀, because nǹkan tó ṣe, ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Ò tiẹ̀ bẹ́ ọmọ yẹn rò. Ẹ lọ wọ àwọn ọmọ tó wà London, ẹ lọ wọ àwọn ọmọ tó wà London, àwọn ọmọkùnrin dúdú, bí gbogbo wọn ṣe ń ní mental health issues àtìgbà tí COVID ti dé. Eléyìí ní mental health, tọ̀hún ní mental health. Ọmọ ọlọ́mọ tí ò wá ní mental health, ó wá fẹ́ bá build mental health tí ìyá ẹ̀ fi dìde tiẹ̀ lọ́rùn. O lè fẹ́ fi narrative o lè ṣé wọ́n lè pe àwọn ọmọ tiẹ̀ ló lè kínú ẹ̀ dùn nínú. Ọmọ yẹn jí ẹ ní £20 at the age of 6. Ìyá ẹ̀ máa jẹ Ọlọ́run. Community service tó fún ẹ yẹn nìkan kọ́ ló máa gbà, ó sì máa jẹ ìyá. Ọlọ́run máa jẹ ẹ níyà ẹ̀. Ó máa sunkún jáde báyìí, ó máa sun ẹkún because o fẹ́ fi trace burúkú sílẹ̀ fọmọ yẹn ni. Court letter lọ́mọ àlè tí ó kàwé yìí. Tẹ́ bá gbọ́ bó ṣe máa ń sóyìnbó wọn ní ọlá, mo fẹ́ béèrè nǹkan kan, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. Tó bá ti ń sọ̀rọ̀, please stop speaking English. You are annoying me with your English. Ó ní wọ́n fẹ́ kọ́lé, wọ́n fẹ́ kọ́lé fún kinní kan. I want to build a home. Olùṣe ọmọ, ó sọ̀rọ̀ níbi kan ní òun fẹ́ fáwọn ọmọ 10 years old àti 20, between 10 and 20, òun fẹ́ fún wọn condom. Are you okay? You need to go and evaluate your brain. Òun fẹ́ fún ọmọ 10 years ní condom to do what? To do what? Ṣòro kí gbogbo èèyàn ló máa dàbí ìwọ tó ti ń tìkàbọ̀ díẹ̀ láti age 5 ni? Eh? You are nothing. You have nothing. Láti jọ́ yìí tí mo ti mọ̀ ẹ́, tí mo ti mọ̀ ẹ́, abẹ́gi mú ẹ ló wà tó ta cream tàbí Bọ́lá Ṣòǹdé tó ṣí Mega Plaza sí Manchester níwò, tó jẹ́ pé Abímbọ́lá Ṣòǹdé wọn ò gbé wọn kékeré o. Ó wọ bí ó struggle wọlé ni, bóyá masters ló wá ṣe. Ìwọ àti kejì ẹ, ẹ jókòó sójú kan náà, ẹ ń ṣe rádaràda. Èjì kan náà níwọ àti Dọ̀kásì jọ wọlé, ẹ ń ṣe rádà. Ìyẹn ń sìn kò lọ ṣọ́ọ̀bù mọ́ ń sìn. Bó ṣe ń gbé ọ̀rọ̀ Láńre ló ń gbé Àrínzò. Ayé ti gbéṣẹ́ léyìn lọ́wọ́, ìyẹn ò tiẹ̀ rójútu ara ẹ̀ mọ́. Tó bá ṣàrínzò láàárọ̀, á ṣe Láńre lọ́sàn, á ṣe Mẹ́gà lálẹ́, á ṣàdàbà Síónì ní ìrọ̀lẹ́, á wá jáde, wá tọrọ owó pampers láàárọ̀ ọjọ́ kejì, because time tó yẹ kó lọ ṣiṣẹ́, kó make owó. Kúbíkù dọ̀tí tó ti ṣí fún yẹn kò tí ì kúrò ń bẹ́ẹ̀. Ojú kan náà ń bẹ́ẹ̀ ló wà lẹ́yìn tó yẹ pé kò tiẹ̀ nílé mọ́ gan, ilé ìyá ẹ̀ ló padà sí. Tó bá ń gbọ́ "and go back to square zero", òun nìyẹn. Ojú gbà mí tì fún ẹ, ojú gbà mí tì fún ẹ. A máa lọ kiri ni, a máa lọ nínú fracas. Òun ni mo rí, a máa mẹ́gba kiri ni. Òun náà ló mẹ́gba lọ bá Bísí ní ṣọ́ọ̀bù.
Ló mẹ́gbàá lọ bá Sọjí nílé. Wọ́n wá ní o fẹ́ ṣe court case. Èèyàn mélòó ló fẹ́ fún court letter? Ó wá ń kọ court letter lẹ́nu ẹ̀. Wọnú ọ̀la, ó lè kọ court letter to who, from where? Ṣé wọ́n tó yẹ kó gbogbo court bá sí dín gbogbo ẹ̀ pátápátá lọ ti mọ̀ ẹ́ ẹ́ lẹ́yìn Yeye Kùjẹ́ àti Ẹlẹ́rẹ̀, ìwọ ni the second hated person on this social media, and that is why it is still this same you ló ní kó bá òun jẹ́rìí pé wọn ò tì wọ́n mọ́ prison. Ó wá gbé ṣípà jáde pé yẹn inú ọ́fíìsì kìíní kan lòun ti rí. Ń bọ́ ní kí ṣípà ti rí wọ́ tẹ́lẹ̀. Ṣé inú prison tó wà ní ṣípà máa ti wá bẹ́ẹ̀ ni? Ṣípà òun kò sí lẹ́wọ̀n náà. Tó bá múyàn jáde nínú prison pé èèyàn kan wà, kò kí ń ṣe inú ọ́fíìsì ọ̀gá ló ti máa fi ẹ́ mọ́ ni. Kí ni wọ́n ń ṣe ní gbogbo vicinity yẹn to start with? Ṣé mi lè lọ sí Nàìjíríà ní kán wá kí mi lẹ́lẹ́rẹ̀, àbí kán wá kí mi lábàtúọ̀ kọ́ nínú ńbo ló ti fẹ́ ṣẹlẹ̀? How? That is why the two of you are birds of the same feather, and that is why you can be friends today. Wọnúọlá, wá jẹ, wá jẹ ṣége ìyá ká máa máa wó, ká máa máa mú ẹ. Orí Abímbọ́lá Ṣòǹdé máa mú ẹ, orí Queen Naomi máa mú ẹ. Sórí pé mi ìdárúkọ Àbíkẹ́ àti Sọjí tó ń bájà, fracas ní gbogbo yẹn bò. Gbogbo àwọn tí ò ṣẹ́ Kẹ́mi Ẹlẹ́wàgàn yìí, lady yẹn ò ṣẹ́ kó rò ẹ́, ó gbé hánu, ó bú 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 bú. Èmi ò lè sọ pé ó bú èmi because mo ṣe ṣége 10 mo ṣe fún ẹ. Bí ṣe ń pè sórí show ni mò ń update fún wa àti Láńrè, ni mò ń gbé Láńrè sẹ́gbẹ̀ẹ́ mi, tí mò ń kọ love one tíntìn sí. In fact, ńgbà bẹ́ẹ̀ dèmi kan gan, àwọn wá nọ́mbà Láńrè, afẹ́ fún lówó báyìí kó ṣe jingle fún mi kí n fi fún ọ. Ẹ̀yin náà mọ̀, èmi ò ń gbà fún yín, so mi ì lè sọ pé ò ṣẹ̀ mí, ò ṣẹ̀ mí. Tó ṣe fún mi, mo ṣe tèmi padà. Ara ẹ̀ náà mo dẹ̀ ṣe ń ṣe fún ẹ yìí. Bò ṣorí àwọn tí wọn ò ṣẹ́, tí wọn ò rò ẹ́, tó ti torí pé òun bá àwọn èèyàn jà. Ẹlẹ́dàá Vivian tó ń kúrò ní night shift, tó ń lọlé lọ bẹ́ẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀, tó dẹ̀ ń ṣe phone sex pẹ̀lú boyfriend ẹ̀, tó ń gbowó lọ́wọ́ boyfriend, ẹlẹ́dàá ẹ̀ máa fìyà jẹ, because that is what you did. Even lẹ́ni gan tó tẹ̀ ṣe ń sọ̀rọ̀ gan, mo tó ṣì ń wò tó ní òun ò bínú sí business go wrong nílò tètè ọ̀dà oúnjẹ. He's always eating. Business go wrong ni mo ní ha, irú èèyàn wo ni Vivian? But yeah, she has a right to end that relationship. Vivian Wọlé did a lot. Kò bí mi ṣe gbogbo nonsense yẹn o, though ó brag ìfẹ́ mi náà, òun ṣe ra mọ́tò kan ni, òun máa lọ sí France, òun máa ṣe gbá. Èmi ò dẹ̀ ń ṣe obìnrin kan tó ń tẹ̀lé ọkùnrin nítorí owó. Me, I work 24/7. I have my own money.
European, Ben. Accept it.
I have my own. Destiny, I told you, stop making noise.
Mum, you're on the phone with the door wide open.
Ẹ lè gbọ́ ohun tó ń sọ, Scottish accent ló ní. Eh? Èmi ò ráyè gbàǹtẹ àti kékeré mi ni. I don't do it. I don't do it. I don't like it because if I ask you for money and you say no, ó máa dùn mí. And then I don't date men because of money. Èmi àti kékeré mi ni mo lawọ́. So even if I'm going out with you gan, tí n bá lówó tó bá ní kí n fún ẹ, máa fún ẹ. But ìwọ olè oníjẹkújẹ ni ẹ. Ṣó yẹ kó dọ́dọ̀ Wọlé to start with? Ṣó yẹ kó máa bá Wọlé chat? Ṣó yẹ kó máa gbowó lọ́wọ́ ẹ̀? Ṣó yẹ ká tẹ̀ mọ̀ pé oníranù nìyẹn, aṣẹ́wó nìyẹn, gbogbo èèyàn ló ń dẹnu kọ? Please continue to press love and like, guys. Ṣó yẹ kó betray ẹnì kan ṣoṣo? Ṣó easy nílùú yìí ni kéèyàn máa bá ẹ nílé, kó máa lọ bẹ́ẹ̀ wọ ọmọ mẹ́fà, kó máa ṣóúnjẹ fún wọn wáyà tí wọ́n há sí Nàìjíríà? Ṣó easy ni, Wọnúọlá? Kò easy. Ó dẹ̀ ń ṣe kí ni? Ó dẹ̀ ń bá boyfriend ẹ̀ chat, ó dẹ̀ ń gbowó lọ́wọ́ bọ̀bọ́ yẹn tó fi gba tó £5,000, even more. Ìyá ẹ máa jẹ́ o, ìyá ẹ máa jẹ́, ìyá Tìmílẹ́yìn máa jẹ́, ìyá Anjọlá máa jẹ́, ìyá Queen Naomi máa jẹ́, ìyá ẹ kí lorúkọ lady tí mo sọ ń sìn, Abímbọ́lá Ṣòǹgẹ, ìyá ẹ máa jẹ́. Abímbọ́lá tó sọ pé kò ní bímọ, oní kò ní bímọ, oníwọ̀ ti fún ọ̀já ọmọ, o ti fún, o ti sọnù wípé wọ́n ti gbẹ́sẹ̀ lé àpò ọmọ ẹ̀, ó mà ti bímọ, ojú tiẹ̀. Shame on you.
Òun àti kí lorúkọ èyí tó ṣorí gbèsè tó gbórí ẹ̀ lọ, tó wá gbá ọmọ ọlọ́mọ yẹn. Ọlọ́run ò kọ́ wọn pọ̀ ní. Tọ́lọ́run bá kọ́ wọn pọ̀, á bímọ fún. Ọlọ́run ti rí rúkà tó máa ṣe fún. Ó ṣe ṣòfò ọmọ yẹn, ó ṣe ṣòfò ọmọ yẹn débi pé gbogbo àwọn ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ tó surround yẹn náà, eléyìí tẹ́nu ẹ tètè ẹ dúdú tó wà lórí TikTok tó péré ẹ ní woman king yẹn, abẹ́fẹ́, gbogbo àwọn yẹn náà jáde, wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ń kó bọ́mọ lọ́mọ. Ó subject ọmọ yẹn sí bullying. Nígbà yẹn, màmá Bímbọ́lá ò tí ì kú. Màmá Bímbọ́lá bá Àbẹ̀fẹ́ gbọmọ sílé. Wọ́n jáde, wọ́n accuse ìyá yẹn of witchcraft, wọ́n fẹ́ pa ọmọ àwọn, léyìí tó pé etí ẹ dúdú bí ẹni tó mú gbó yẹn. Eh? Fraudster. Wo ibi tó lọ yìí lọ́lọ́run ti máa tún àṣírí ẹ̀ wọnú ọlá. City Boy Movement tó lọ join yìí, tọ́lọ́run bá máa mú ẹ, tọ́lọ́run bá máa mú ẹ, èyí tó bá máa gbé fún ẹ láàrin wọn, èyí tó ń kówó jẹ tán tí kidnapper ń wà ní ọjọ́ tó bá dẹ̀ máa wá mú báyìí, ìwọ àti ẹ̀ báyìí inú hotel room lọ. Ẹ ṣáà jọ, ọjọ́ tó bá máa mú wọn, ẹ ya picture fáwa káwa lò ẹ. Ẹ ya picture fún wa káwa lò lórí Facebook ká fi ṣe show for Mali. Olè ọmọ, olè ìkà, very wicked girl. Amúwọlé Adégbènrò abàṣe phone sex all night while tí Vivian wà ní night duty. Kó jẹ́ mẹ́ta títí láyọ̀. Tó bá dàárọ̀, ìyá ló bá tọ́jú àwọn ọmọ. The relationship ending, I don't feel bad for it because Wale is not a good person. Wale was sleeping with anybody that allowed him. Wale was using his money. Owó tó níyẹn, ó ń flaunt ẹ̀ ni. Àwọn tó lẹ́mìí Ọlọ́run tó wò pé n tó ń ṣe yìí, àwọn ò lè gbà á. Tó bá já wọn náà ni àwọn lọ fún chance. Ẹ bẹ́ẹ̀ rántí pé èmi ni mo gbé kúrò lórí Facebook finally, tí mo expose chat wa, tí mo pè ní kí lorúkọ èyí kan tó wà lọ́dọ̀ màmá tẹ́lẹ̀ tó máa ń blog mi yẹn, Túbọ̀sún Martins. Èmi ò ń gbà fún wọn ní. Èmi tẹ́mi bá máa ṣe tèmi fún wọn, má tí mo dà wọ́n láàmú, mo dà láàmú gidi, tí mo bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi because I hated their guts. Èmi ni mo gbé kúrò lórí Facebook Wọlé Adégbènrò. Finally, èmi ni mo gbé. Bó ṣe jẹ́ pé èmi náà ni mo gbé èyí Infinity yẹn, èmi nìyẹn kọ́kọ́ wá bá. Mo tẹ̀ ṣe rí update, òtútù yẹn update padà. Infinity, continue. Èmi mọ̀ pé fracas ò lè ever kúrò nínú ẹ̀jẹ̀ wọ̀nà láéláé. Yóò yìí máa padà wá, ó sì máa pè padà sórí show. Má worry. Wọn ní kú tí ò bá pa ni tó ṣí fìlà lórí ẹni, òwe ló pa fún ni. Má worry, you continue, wàá ríran o. Bọ́lọ́run ṣe ṣètò ṣẹ̀sìn, ó tún máa ṣe. Ọlọ́run wo èṣù yẹn máa tì ẹ́ tó máa fi finally rí nǹkan tó máa gbé ẹ kúrò lórí Facebook. Ṣẹlẹ̀ ní jẹ́ ká nísìmí ni. So ẹ̀yin èèyàn, bọ́rọ̀ wọnú ọlá ṣe jẹ́ nìyẹn. Tí ẹ̀yin tẹ́ bá mọ̀ pé wọ́n ń blog ẹ̀, kò yé yín why she's going through all this, karma ni. Ìkà tó ti ṣe fáwọn èèyàn. Ó ti torí Àbíkẹ́, ìjà tó ń bá Àbíkẹ́ jà, ó parọ́ mọ́mọ́. Ó ti torí iṣẹ́ tó ìjà tó ń bá sọ jíjà, ó ṣe ṣó, ó parọ́ mọ́ Abímbọ́lá Ṣòǹdé. Ó ti torí ìjà tó ń bá Àbíkẹ́ jà, ó parọ́ mọ́ Ọọ̀ni of Ifẹ̀ lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ń tó sọ. Ó ní kinní kan ń rùn, èmi ò lè sọ. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó bá wà lórí Facebook, wọ́n á sọ fún yín. Ó ti torí wípé ó ń bá tani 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 mo tún sọ ń sìn yìí o. So many people o, èyí tí mo rántí ni mo rántí yìí o. So many people, so many atrocities lọmọ yìí commit. Then the way tó fi fẹ́ Láńrè Tẹríba, that way náà ló ṣe fún grandma Ṣẹ̀wà, grandma Rẹ̀mílẹ́kún. That way náà ló fẹ́ ṣe fún Wọlé Adégbènrò àti Vivian. Ìyàwó Lánrè Tẹríba, ó máa ń bá ṣerun ni. Ó ní òun dàda àwúrú, òun ò mọ rúkàrí, òun ò rí rúkàrí. Irọ́ ló pa. Irun ẹlẹ́rí tó gé yìí, this wasn't long ago. Ó lọ ṣerun lọ́dọ̀ ìyàwó Lánrè Tẹríba nìyẹn. Wọlé wá kíyàwó ẹ̀ ní sàlù, wọn ò níwèé. Lánrè kó family ẹ̀ síbí hoping to get papers. Ló gbé lórí Lánrè Tẹríba, ló gba nọ́mbà, ló bẹ̀rẹ̀ sí ń fẹ́, tó parọ́ fún yẹn pé òun máa ṣèwé fún un, tó parọ́ fún pé òun máa ṣèwé fún.
Ó bímọ kìíní, ó bímọ kejì. Ìyẹn nìyẹn ò ṣe padà sọ́dọ̀ ẹ̀ mọ́. That same way náà ló fẹ́ fi gba Vivian, ló fẹ́ fi gba Wọlé mọ́ Vivian lọ́wọ́. But Wọlé ń tiẹ̀ kò like Wọlé because Wọlé is not really handsome and he's quite dumb. He's you know he's, he talks anyhow. He talks like a dummy. Ìyẹn ló ṣe jẹ́ pé bó ṣe pè sórí show màmá, àwọn èèyàn ò rí lò lọ títí because kò sọ̀rọ̀ dáadáa. But ó ń tan ọmọkùnrin yẹn under the pretense pé òun wà Nàìjíríà, kí yẹn send owó sí òun. Bó ṣe há sí Nàìjíríà yẹn, bọ̀bọ́ yẹn ló ń send owó sí. Meanwhile, Vivian dẹ̀ ló ń lò tó ń bá tọ́jú àwọn ọmọ ẹ̀. Vivian máa lọ fún night shift, wọn ló máa bọ́kọ Vivian, ó máa bá ṣe phone sex mọ́jú. Tí Vivian bá dé, á lọ wọ àwọn ọmọ ẹ̀, á ṣe oúnjẹ fáwọn ọmọ ẹ̀, á make sure pé wọ́n lọ sí school, á padà sílé kó tó wá sùn, kó tó tọ́jú ọmọ títí ẹ̀, kó tó padà lọ sí night shift. Wọ́n ní wọ́n tún resume láti máa bá Wọlé ṣe phone sex lálẹ́ ní. This evil, evil girl, òun àtẹnitọ́jọ́ ń ṣọ̀rẹ́ ń sìn, the same thing ni wọ́n. Ìyàwó Ṣẹ́gun, ìyàwó Ṣọlá, ìyàwó DKY, òun ní DKY. Má bínú, brother mi, ọ̀rẹ́ ni. That's why they can be friends. That's why they ended up together. What God has joined together ni let no man put asunder. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Mo tún ń lọ o, mo tún máa padà sínú shell mi. Tí n bá tún ti rí tí mo tún fẹ́ wá nà láàrin yín, màá tún jáde, màá tún wá nà. Màá máa ṣe bí ẹni pé mi rí yín. Gbogbo ẹ̀ ni mò ń rí. Èmi ò ń parọ́, èmi ò sọ fún yín pé yín wọ èyí mọ́ta ló sọ pé mi mo fẹ́ wò yín pa ni. I watch all of you. Mo ní profile tí mo fi ń wò yín. Wàláì, mo ní tó mẹ́rin. Lẹ́sẹ̀ ń block kan ni mo tún máa padà síbi ibòmí. Àjọ wà nú ẹ̀ ni bọ̀. Èmi ò ní fi profile mi bò yín. Mo fi ń wo bí goggle lenses báyìí ni, àbí kí ló ń pè yẹn, mo fi ń wò yín. Bá ti wá rí i pé ẹ̀hẹ́n, àsìkò tó, ó yá, gbéra, kò dìde, kó wá sọ̀rọ̀, màá tún wá sọ̀rọ̀. So màá tún fi yín sílẹ̀ kẹ́ tún máa ṣe nonsense yín lọ. This terrible, terrible girl, terrible girl. Òun jalè, òun parọ́, òun dọ́kọ, gbogbo ẹ̀ ló pèsè ẹ̀ lára Wọnúọlá Oyèbọ̀dé. Ìyẹn ló ṣe rí ṣe. Ó ta cream, kò ta. Ó taṣọ, kò ta. Ó di gàrí àtẹ̀wà sínú nylon, ó ń tanulé, kò ta. Ó tún ta ti bí abẹ́ ẹ̀ náà, ìyẹn náà tún ta. Kò sí nǹkan kan torí ta. Ó wá dẹni tó ní tag lẹ́sẹ̀, tó ń gba gbogbo básídìn kiri. 8 hours a day, 8 hours shift compulsory ló ń ṣe. Wọnúọlá, ìwọ ló wá dẹni tó ń pè wọlé, tó ń pòwe. Ìwọ ó tí ì rí nǹkan kan, ó máa ṣiṣẹ́ o. Gbogbo lẹ́tà wèrè tó ń kọ kiri yẹn, tó bá ní ìdí àdírẹ́sì mi, either kó send ẹ̀ sí restaurant mi or kó send ẹ̀ wálé lọ síbẹ̀. Orúkọ mi wà ń bẹ̀. Ó mọ business mi tí mo yẹ ṣe ṣe, gbogbo details mi wà ń bẹ̀. Lọ bẹ́ẹ̀ kó lọ kó wá rí lẹ́tà. Máa kọ́bọ̀, máa bẹ́ẹ̀ post ẹ̀ sí bíbáyìí. Ọmọ àlè lẹ́nu yabayaba, ẹ wojú ẹ̀ bí ojú olè ọ̀dọ́ kọ onírọ́. Nonsense, nonsense, idiot girl. Good night, guys. Ṣé mo ti búyàn ni? Mi búyàn o. Friendly show la ṣe. Àrí gbogbo yín later. Ẹ ṣé gan ni. Thanks for joining me. Ọ̀nàlá wàjẹ́ ṣégeya idiot.